Fèdègbadé.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. A tún ti dé sórí ètò Fèdègbadé níbi tí a ti ń ṣe ìdíje èdè Yorùbá fún àwọn ọmọ wa, ọmọ ọdún 6 títí di ọmọ ọdún 16. Ní orí ètò lénìí, mo ní àlejò lórí ètò tó jẹ́ ọmọ wa, àmọ́ ní ètò tí à ń ṣe yìí, ìlú Nàìjíríà la wà báyìí, níbi tí Yorùbá ti gbilẹ̀ gangan. Nítorí náà, ara àwọn ọmọ wa tó jẹ́ ọmọ Yorùbá tá fẹ́ kán máa sọ Yorùbá lóòrèkóòrè ní gbogbo ibikíbi tó bá wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, a ní kan nú wọn gẹ́gẹ́ bí àlejò wa lénìí o. So àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò Fèdègbadé o. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Mọ̀rídíà Àbíkẹ́ Òjó.
Lábẹ́ ọmọ bíbí ìlú wo ni yín o?
Ọmọ bíbí ìlú mi ní Ọ̀yọ́.
Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ ti wá.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ọdún mélòó ni yín?
Ọmọ ọdún 12.
Ọmọ ọdún 12. Àwọn àlejò wa, Mọ̀rídíyà Òjó ní orúkọ wọn. Orúkọ tèmi ní Àkànbí Adékúnlé, olóòtú ètò. Arábìnrin Mọ̀rídíyà, lórí ètò a ní ìbéèrè ìkíní títí dé ìkeje. Ìbéèrè èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ìbéèrè yìí tí mo fẹ́ ni ti àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè kínní ni àlejò wa ní àwọn fẹ́ o. Ẹ ti múra, ẹ ti gbáradì wá, ẹ fẹ́ wá jẹ gbogbo owó wa. Síwájú ká tó tẹ̀síwájú, ó ní àwọn òfin ètò náà tí ẹ máa ní láti mọ̀. Òun rèé. A kọ́ ní èdè Gẹ̀ẹ́sì nítorí àwọn ọmọ wa míì tí wọ́n tí ì gbọ́ èdè Yorùbá dáadáa. Ẹ ní ìṣẹ́jú 15, ìṣẹ́jú àyá 15 láti dáhùn ìbéèrè. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ìbéèrè ẹyọ kan lẹ máa dáhùn lẹ́ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ ní ààyè láti béèrè lọ́wọ́ àwọn òbí yín ìbéèrè yìí tí ẹ bá mọ̀ àbí tó bá dàrú mọ́ yín lójú. Ẹ dẹ̀ tún ní ààyè fún wa láti pa ìbéèrè tí ò bá kí ń ṣe òtítọ́ méjì ká parẹ́, ká wá fi òtítọ́ kan àti èyí tí ò kí ń ṣe òtítọ́ kan náà sílẹ̀. Ìyẹn là ń pè ní 50-50. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ìbéèrè kọ̀ọ̀kan, ẹ tẹ́ bá ti gba béèrè kan, ẹ máa wá gba 20,000 náírà. So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká béèrè. Ìbéèrè àkọ́kọ́ rèé o. Kí ni ó yá, ẹ kà á, ẹ kà á fúnra ara yín.
What is
1,100 in Yorùbá.
100 in Yoruba?
Kí ni 1,100 ní Yorùbá? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà, ẹgbẹ̀rún àti ọgọ́rùn-ún, ẹgbẹ̀fà, ọ̀ọ́dúnrún.
Màá mú B.
B, ok, A B D Ẹ. Yorùbá ò ní A B C, torí ẹ̀ ló yẹ jẹ́ A B D. Ẹ rí pé kò sí C ń bẹ̀. Ẹ á láti máa ṣàlàyé kẹ́ lè mọ̀ pé bí èdè Yorùbá ṣe rí ó yàtọ̀ sí èdè òyìnbó. So B lẹ fẹ́ mú. Ẹ ti rò ó dáadáa báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ní àyè o láti béèrè lọ́wọ́ òbí yín àbí ká yọ méjì tí ò jẹ́ òtítọ́ kúrò ńbẹ̀. B ni ká lọ fún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà B. Ẹ ṣí o. Ẹ jẹ́ ká wò èyí tó jẹ́ ìbéèrè òtítọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà, ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà, 1,100 ní èdè Yorùbá, ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà. Ó yá o. Ẹ má jẹ́ kí ẹ dá ìrẹ̀wẹ̀sì ọkàn lẹ̀ o. A sì ń lọ, ìbéèrè 10 lẹ́nì.
Ìbéèrè kejì. Ó yá, ẹ kà á ká gbọ́, ẹ kà á lédè Gẹ̀ẹ́sì.
Which of the following is a name for Cornmeal?
for cornmeal? A. Ògì. B. Àlàpà. D. Ògìrì. Ẹ. Òrí. Òrí kò ń ṣe òrí o, òrí.
A.
A. Ògì. Cornmeal ni o. Ẹ rò dáadáa, ẹ rò dáadáa, ẹ rò dáadáa. Ṣé A náà lè fẹ́ lọ fún?
Bẹ́ẹ̀ni.
Ó dà. A, ògì. Ẹ ṣí o. Ẹ jẹ́ ká wo èyí tó jẹ́ ìdáhùn sí ìbéèrè. Orí. Ògì is pap. Ẹ̀kọ. Ẹ̀kọ ló ń jẹ́ orí. So cornmeal, pap ni ògì. Ó fẹ́ dàbí ẹni pé ó fẹ́ rí bákan, but orí is pap. Pap ni ògì. So ẹ̀kọ là ń béèrè, cornmeal, ẹ̀kọ. Ẹ má wojú, ẹ má wojú mọ́mì. Ẹ jẹ́ ká lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Ẹ ń wò pé ẹ ti sọ fún mi pé a máa jẹ gbogbo owó yín, mo mọ gbogbo ẹ̀. Àti dójú ọlọ́mọ tó báyìí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rèé o. An unmarried man is called dash in Yoruba land. Ọkùnrin tí ò tí ì fẹ́yàwó, orúkọ wo náà ń pè nílẹ̀ Yorùbá? A. Àpọ́n. B. Alàgbà. D. Àpọ́n. Wọ́n gbé àpọ́n yẹn wá lẹ́ẹ̀mejì. Àpọ̀n ó yàtọ̀ síra wọn. Àpọ̀n. Ẹ. Mọ́gàjì.
A.
A. A ni. Ẹ má wo apá bímọ o. Ẹ ti ń gba, ẹ ti rò dáadáa. Ẹ rò A ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ túraká, ẹ má, ẹ ti rí ìyàtọ̀ bẹ̀ mo ṣe ní kẹ́ rò dáadáa. Àpọ́n, àpọ̀n, àpọ̀n tó ń sè lọ́bẹ̀ òun nìyẹn. Àpọ́n ni ẹni tí ò. Ẹ já lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ má bójú jẹ́, ẹ má bójú jẹ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin: what is deer called in Yorùbá? Ẹni 50-50 àti kẹbèrè o. A, you know what deer is called? You know deer, that animal that has long horn like a wood. Ẹtù, àgbọ̀nrín, ẹ̀kìrì, àkìkà. Are you sure you know this one? Or you want to guess? Or you want to use your lifeline, 50-50, or call somebody? Eh? Or you want to, òyìnbó mi ti ń pọ̀ jù. Ó yá, ẹtu, àgbọ̀nrín, ẹ̀kìrì. Mi rò pé mọ́mì gan mọ̀. Ṣé mọ́mì gan mọ̀? Ṣé fẹ́ bèèrè lọ́wọ́ mọ́mì ni? Kò sure pé mọ́mì gan mọ̀. Ṣé kí n yọ èyí tí ò jẹ́ béèrè, èyí tí ò jẹ́ ìdáhùn sí méjì kúrò ńbẹ̀, kó wá kù méjì? Àbí o ò tí ì fẹ́ lo ìyẹn sìn? Ẹ́ o tí ì fẹ́ lò ó sìn? Ó yá, á láti tẹ̀síwájú. Ẹ̀tù, àgbọ̀nrín, ẹ̀kìrì, àkìkà.
D.
D, ẹ̀kìrì. Ẹ̀tù ti ṣí o. Ẹ jẹ́ àwò answer ní àgbọ̀nrín. Àgbọ̀nrín òun ni ó dàbí bí ewúrẹ́ báyìí, bọ̀ ó tóbi díẹ̀ ju ewúrẹ́ lọ, ó wá ní ìwo lórí tó dàbí igi. Mọ́mì gan lè má mọ̀, ìyẹn ò ń ṣe Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Ìbéèrè sì kù ń bẹ́ẹ̀, ó sì kù béèrè márùn-ún, ìdajì la sì dé yìí. Ẹ má bójú jẹ́, a ṣì ń lọ, a ṣì ń lọ, a ṣì ń lọ. What is the title of the king of Modakeke? Ó mọ̀lú tí Modakeke wà. Modakeke, ilẹ̀ Yorùbá náà ni. Ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Modakeke àti ìlú Ifẹ̀, wọ́n fi ẹ̀gbẹ́ kanra wọn. Kí ni orúkọ ọba ìlú Modákẹ́kẹ́? Olú, Aláké, Ògúnṣúà, Ògìyàn. Èwo nú ẹ̀? Èwo nú ẹ̀? Arábìnrin Mọ̀dí àti ó ti ń bara jẹ́ o. Ìbéèrè sì kù, ó sì kù márùn-ún. Ó kù márùn-ún bẹ́ẹ̀. Ó sì kù márùn-ún. Lifeline dẹ̀ wà tá lè lò anytime, bó jẹ́ 50-50 o, àbí you want to ask your mom láti béèrè lọ́wọ́ mọ́mì yín. Olú, Aláké, Ògúnṣúà, Ògìyàn. Èwo lẹ fẹ́ mú nú ẹ̀? Ẹ̀rẹ̀ ti gbáradì wá fún mi, ẹ fẹ́ gba gbogbo owó wa lọ.
A.
A, Olú. Ah. Ó dáa o. Àti dé Ògúnṣúà. Ògúnṣúà ní orúkọ ọba Mọdákẹ́kẹ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà: put the right tonal mark on the expression "ọmọdé lògo ọ̀la". A. Rèdòmídòdòdòmí. B. Rèrèmídòrèdòrè. D. Rèrèmídòdòrè. I. Rèrèmírèdòdòrè. Ọmọdé lògo ọ̀la. So tó bá follow bó ṣe tẹ̀lé mark tó mark expression, wàá gbà. Ọmọdé lògo ọ̀la. Redomi dòdòdòmì, rèrèmí dòrèdòmì. Ọmọdé lògo ọ̀la. Rèrèmí dòdò rèdòrè. Rèrèmí dòdòdò rè. Rèrèmí rèdò rè. Èwo ni nínú ẹ̀? Túraká, túraká, túraká. Ọ̀dẹ̀ tí ló máa gba gbogbo ìbéèrè mi lénìí yìí o. Báwo ló ṣe wá jẹ́ báyìí? Ó yá, èwo ni ká mú ń bẹ̀? Èwo ni ká mú o?
This, can you help me to re-say the
This one?
No, that one.
This one. Ọmọdé lògo ọ̀la. Ọmọdé lògo ọ̀la. Redobi dòdò mí. Ọmọdé lògo ọ̀la. Rèrèmí dòrèdòrè. Ọmọdé lògo ọ̀la. Rèrèmí dòdòdò rè. Ọmọdé lògo ọ̀la. Rèrèmí rèdòdò rè. Èwo nú ẹ̀? You can use 50-50 or you ask. You don't want to use 50-50 yet because ìbéèrè mẹ́rin ló kù o. Bóyá tó bá lo 50-50, tàbá ayọ ẹ méjì tí ò kì í ṣèdáhùn á kúrò ńbẹ̀, á kù méjì, so ìrònú á lè dínkù. Ṣé ká lò ó? Yá, ká yọ.
Ìkànnù méjèèjì yìí ni. Ọmọdé lògo ọ̀la. Re do mí dòdò mí. Ọmọdé lògo ọ̀la. Re re bí dò re dò re.
A.
Èwo nú ẹ̀? A.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ta. Ló bá tún tán báyìí. Rèrè mí dòredòré, ọmọdé lògo ọ̀la. Ó yá, ah. Wọ́n ní Yorùbá níbi náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kánná. Ìbéèrè ẹlẹ́ẹ̀keje. Complete this proverb. Ọmọ ò ní bá ìpèlé ìyá ẹ̀. A, a kí ó ṣi aṣọ dá, kí ó rin ìhòhò, kí ó wọ bùbá, kí ó sán bàǹtẹ́. Ọmọ ò ní bá ìpèlé ìyá ẹ̀. Èwo nú ẹ̀? Kí ó ṣi aṣọ dá. Ẹ kì í pòwe fún lé ni. Ah, ló bá tán. Grandma náà kì í pòwe fún nílé. Ṣá farabalẹ̀, farabalẹ̀. Ó yẹ kó gba eléyìí. Ó yẹ kó gbà. Tó bá ní ọmọ ò ní bá ìpèlé ìyá ẹ̀ kí ó ṣi aṣọ dá. Ah, má sunkún, kò ìdíje ni. Nǹkan tó wà ńbẹ̀ náà ni pé ìsá kéèyàn gbà àbí kéèyàn ṣì náà ni, àmọ́ ò ní lọ lọ́wọ́ òfo. Ọmọ ò ní bá ìpèlé ìyá ẹ̀ kí ó ṣi aṣọ dá, kí ó rin ìhòhò, kí ó wọ bùbá, kí ó sán bàǹtẹ́. Èwo ni ká lọ fún? A. Ká lọ fún A. A fẹ́ mí kanlẹ̀, àbí ká lọ fún B, àbí D, àbí Ẹ? Take a deep breath. Ọmọ ò ní bá ìpèlé ìyá ẹ̀ kó ṣi aṣọ dá, kí ó rin ìhòhò, kí ó wọ bùbá, kí ó sán bàǹtẹ́. Yorùbá dùn, Yorùbá dẹ̀ tún le. Bọ́rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Èwo ni ká mú báyìí? A, B, D, Ẹ. Ṣé fẹ́ ràn lọ́wọ́? Àbẹ́yìn náà mọ̀? À, mọ́mì náà mọ̀ o.
Ọmọ ò ní bá ìpèlé ìyá rẹ̀ kó ṣi aṣọ dá.
Ṣé o fẹ́ tẹ̀lé wọn? Ṣé o fẹ́ tẹ̀lé wọn? Ṣé ká mú nǹkan tó sọ? Ẹ́ ká mú. Ó yá, dáhùn. Ọjọ́ ń lọ. Ṣé ká tẹ̀lé nǹkan tó mú? Ẹ jẹ́ á wo bóyá wọ́n bẹ́ẹ̀ gbà o. Ọmọ ò ní bá ìpèlé ìyá ẹ̀ kó ṣi aṣọ dá. Ah, wọ́n gbà o. Wọ́n gbà o. Wọ́n gbà o. Ó yá o. Ẹ jẹ́ á lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ. Hope ti dé. Hope ti wà. Kí n sọ òyìnbó sí ẹ, hope ti wà. The rope climbers use in climbing palm tree is called igba, igba, ìgbà, igba. Which one? Èwo ló fẹ́ mú nú ẹ̀?
B.
B. Ah, wọ́n gbà o. Owó wa ti ń lọ báyìí o. Wọ́n ti fẹ́, wọ́n ti, arábìnrin Mọ̀díyà ti gbáradì fún wa báyìí o. Wọ́n ti gbáradì. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án, ó yẹ kó lè mọ eléyìí. Ó yẹ kó mọ eléyìí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. The ceremony done to confer a chieftaincy title on someone is known as. Téèyàn bá ń jẹ oyè, kí ló máa sọ pé ó ń ṣe? A, ìwúyè.
B, ìṣípá. D, oyè. Ẹ, ìjòyè. Téèyàn bá ń jẹ oyè, wọ́n máa ní à lágbájá o, arábìnrin Mọ̀rídíyà ó ń ṣe kí ló máa pè?
D.
Ó ń ṣe A, ìwúyè, ìṣípá, oyè, ìjòyè. Èwo nú ẹ̀? Ìjòyè ó yàtọ̀. Ẹni tó ti jẹ oyè ló ń jẹ́ ìjòyè. Èèyàn tó ti jẹ oyè, tó ti jẹ́ bóyá chief kìnnìkan kìnnìkan, ẹ̀hẹ́n, ìjòyè nìyẹn. Bọ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó fẹ́ fún lóyè kò ń ṣe ìjòyè o. Ìjòyè yàtọ̀ sí ẹni tó fẹ́, ẹni tó ti jẹ oyè, òun ni ìjòyè. Tó máa sọ pé à, kábíyèsí rèé o, àwọn ìjòyè rèé o, ọ̀tún, òsì, aṣípa, balógun, baṣọ̀run, ìyálóde, àwọn ìjòyè nìyẹn. Àmọ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi jẹ oyè, òun ni à ń béèrè. Kí ni? Tí wọ́n bá fẹ́ ṣe ayẹyẹ ìjòyè, wọ́n máa ló fẹ́ ṣe kí ni? Ẹ̀yin náà tún mọ̀, ẹ̀yin náà mọ̀ kí ni? Mọ́mì ń sọ, ó ní ok, ó ti lo, a ti lo 50-50. Ó yá, ẹ béèrè, kí lẹ pè, kí lẹ̀yin pè? Ìwúyè. Ìwúyè. Ṣé ó máa lọ pẹ̀lú nǹkan tí mọ́mì sọ? Àbí? Ẹ́ ó lọ pẹ̀lú ẹ̀, ìwúyè. Ah, mọ́mì gbà o. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ mọ́mì o. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ mọ́mì. Mọ́mì gbà lọ́tẹ̀ yìí o. Ìbéèrè tó gbẹ̀yìn, o gbọ́dọ̀ má gba eléyìí o. O gbọ́dọ̀ má gbà. Gbogbo ìdáhùn ẹ̀ ló yí ẹ ká. O dẹ̀ lóun wo ètò wa, so o gbọ́dọ̀ má gba eléyìí. What is the name of the platform hosting this game show you are participating in? Kí lorúkọ iléeṣẹ́ wa? Àṣà Yorùbá Kọ́mọlédè nínú yàrá ìkàwé Kọ́mọníwà.
Nínú yàrá ìkàwé.
O ò sọ̀rọ̀ sókè, mi ò gbọ́.
Nínú yàrá ìkàwé.
Nínú yàrá ìkàwé. Ṣórúkọ iléeṣẹ́ wa nìyẹn? Ẹ jẹ́ á wò bóyá ó gbà o. Ó gbà o. Ìbéèrè ẹ, ẹ̀yin aráalé, a ti dé sí ìparí ètò Fèdègbadé pẹ̀lú arábìnrin Mọ̀rídíyà Òjó. Àwọn olùgbọ̀wọ́ wa, Money Market àti Minivas and Miss Taylor, wọ́n ní ká fún yín ní aṣọ. Money Market náà, wọ́n ní ká fún yín ní nǹkan tẹ́ máa fi máa mu omi, ó wà nínú ẹ̀. Àti Ṣọlápẹ́ Animashaun Foundation náà, wọ́n ní ká fún yín ní nǹkan. So ẹ bá wa ṣé kámẹ́rà ń rí, ẹ jẹ́ kán rí iléeṣẹ́ wa o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àwọn tó jólùgbọ̀wọ́ wa nìyẹn: Money Market ní ìlú Canada, Minivas and Miss Taylor ní ìlú Canada àti Nàìjíríà, àti Ṣọlápé Animashaun Foundation. Àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ètò wa nìyẹn. Wọ́n ní ká fún yín nílé. So ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún yín lẹ́bùn. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan.
Ẹ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ wa náà o, kí iléeṣẹ́ wa náà máa gbòòrò sí i nínú yàrá ìkàwé.
Àmín.
Ẹ ṣé tẹ wá sórí ètò. Ẹ ṣeun kan. Ẹ̀yin aráalé, a ti dé sí ìparí ètò Fèdègbadé mìíràn èyí tí à ń ṣe ní àti ìlú Nàìjíríà, ní ìlú Èkó, nípínlẹ̀ Èkó. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ wa, ẹ kàn sí wa lórí fọ́nrán tó wà nísàlẹ̀ kiri wa tẹ́ ń wò yìí, àti ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́mọ yín kọ́ èdè Yorùbá, ẹ bá wa lọ sórí www.yaraikawe.com fáwọn ọmọ yín láti kọ́ Yorùbá.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ wa lẹ́ẹ̀kan sí, kí ẹ kàn sí wa láti ṣe olùgbọ̀wọ́ wa. A gbé ètò Fèdègbadé kalẹ̀ fún àwọn ọmọ wa, àwọn ọmọ Yorùbá ní gbogbo ibi tó bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, kán lè máa fi èdè Yorùbá yangàn, kán sì máa sọ èdè Yorùbá. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Fèdègbadé.